Ṣé ẹ rí ẹni tó ń pè ní Bobrisky yẹn? Ó ní àkójá òfin Nàìjíríà àti Yorùbá lọ́wọ́. Sunday Igboho ti so popular débi wípé tó bá mọ̀ nípa ikú Bọ́lá Ìgè, àti máa gbọ́ before now. So ní Nàìjíríà wa yìí, wàá jẹ́ kí number 6 ẹ pé gan lẹ̀ wá down to earth, wàá jẹ́ kó rí ẹ pé gan. Àwa gan tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ wá gbé fún ìwà mímọ́, ìwà Ọlọ́run, àwa gan ò dúró lásán torí pé àwa gan ti wà nínú ayé tẹ́lẹ̀ ká tó Ọlọ́run tó pè wọ́n ní má sọ fáwọn tá
Ẹ̀dùn lásán bíi báwo?
A dúró lásán because a sọ pé torí pé we are men of God, ká má máa fúnra. Kì í ṣe dúró lásán, mi ìṣòògùn mi ìṣòlóògùn Ọlọ́run ní jẹ́ mi tiẹ̀ sí rí, kò tiẹ̀ jẹ́ fún mi rí. But nǹkan tí mo sọ ni pé àdúró lásán ni wípé I'm a man of God, I'm gentle, and you are gentle and you are not settled. Mi ò rò wípé àlàáfíà dọ́gba láàrin àwọn méjèèjì. Kí ni mo mí bá àlàáfíà ni pé
Pé wọn àgbà tara wọn.
Wọn àgbà tara wọn. Ìgbà kan wà tó dàgbó fẹ́ tough láàrin Sunday Igboho àti Ìbà Gani Adams, especially ní àsìkò gba COVID-19 mọ́ gbogbo ìgbà tí gbogbo ìlú lé táwọn èèyàn ń sá kiri yẹn. A discover wípé láàrin Gani Adams àti Sunday Igboho, ó dàbí pé igagbága fẹ́ máa ṣẹlẹ̀. Mi ò believe pé ó mọ anything pa ikú Bọ́lá Ìgè. Nǹkan kan wà láàrin òun àti bàbá, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Then at the same time, èèyàn máa ń fight fún ọjọ́ ọ̀la èèyàn. Tó bá dákẹ́ báyẹn, tí ò bá gbé bàbá lọ sí court, á máa dàbí pé ó mọ̀ ń pa ẹ̀ lóòótọ́. So ó ń tún orúkọ ara ẹ̀ ṣe ni.
Pé ìwọ ọlọ́gbọ́n ni.
Ìwà ọlọ́gbọ́n ni. Nǹkan tí mi ṣe, ọmọ ìyá mi gan máa gbé lọ court tó bá dánrú ẹ̀wò. Nǹkan tí mi ṣe, tó bá ní mo ṣe, tó bó ṣe rí nìyẹn sà. Láti ilẹ̀ èmi personally, kì í ṣe pé bóyá mo dìbò fún ààrẹ wa o tó ti ń sìn, ṣùgbọ́n akíkanjú ẹ̀ ló jẹ́ ń láìkẹ́ kéèyàn ní faith pé èmi ló kàn, ó dẹ̀ kàn. Faith tó fi ní pé èmi ló kàn yín náà ni pé èmi tó kàn yín náà ni máa túnṣe, ṣùgbọ́n àrà túnṣe náà ebi pa àwọn èèyàn nígboro náà lóòótọ́.
Àwọn kan
Di wòlíì, nǹkan tí wòlíì yẹn dẹ́ sọ, ṣé bọ́lá ń bá mi sọ̀rọ̀? Mo sọ fún yín the other time when you are asking for about prophecy, nǹkan méjì náà fi ń mọ̀yàn sí prophet: òun gbóhùn Ọlọ́run, ó dẹ̀ ń ríran. So bọ̀ Bíbélì wa sọ pé ègbé ni fún ẹni tí kò rí tó lóun rí, ègbé ni fún ẹni tí ò gbọ́ tó lóun gbọ́. Èmi ò gbọ́.
Pé ẹ̀yin ò gbọ́, ẹ̀yin ò rí.
Èmi ò gbọ́, èmi ò rí.
Ẹ̀ẹ́dẹ̀ lè form kan.
Mi ò dẹ̀ lè form nǹkan, ṣùgbọ́n mo believe pé Tinubu lè ṣe é.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé, ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé-iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé, ralẹ̀ ralé, bánikọ́lé, ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al Isnad Home and Properties wà ní kìlómítà 42, Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ orílẹ̀ oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí.
Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtànwódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa, láti Lagos Island sí orílẹ̀ oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
Ọlọ́run ọba adẹ́dà ṣẹ̀dá, ọba adániwáyé, adániwáyé, adániwáyege, ògo ní fókọ rẹ. Mo kí yín ibi tẹ́ tí wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń gbè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run, mo kí ń sà.
Ẹ kú ìjókòó gbogbo ènìyàn.
Ẹ bá wa káwọn tó wò yín jákèjádò àgbáyé.
Gbogbo àwọn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé, mo kí yín lónìí. Èmi náà ni ẹni tí a mọ̀ sí Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá ti ìjọ The Trust of Christ and Miracles Church tó wà ní Abẹ́òkúta, Nàìjíríà.
Tọ́ nígbà tẹ́ gbọ́ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó gbé Gani Adams re ilé ẹjọ́ lórí ìfẹ̀sùnkanni wípé Sunday Ìgbòho ló pa Bọ́lá Ìgè, pé ó sì tún jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú, gbà tẹ́ gbọ́ ọ̀rọ̀ náà àti ìròyìn náà, kí ló wá sí yín lọ́kàn?
Nǹkan tó wá sí mi lọ́kàn ni nǹkan táwọn olóyìnbó ń pè ní interesting, tí a mọ̀ sí nǹkan alárinrin. Ìtàn alárinrin ni. Báwo ló ṣe jẹ́ ìtàn alárinrin ni wípé ó ti pẹ́ tá tiẹ̀ ti fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ Bọ́lá Ìgè yìí, tí ọ̀rọ̀ Bọ́lá Ìgè dẹ̀ ń paint ńlẹ̀ẹ́lẹ̀. So ó jẹ́ nǹkan tí ó yẹ kí a gbọ́ nípa ẹ̀. Mi ò sọ pé Sunday Igboho pààyàn àbí ò pààyàn, ṣùgbọ́n pé ọ̀rọ̀ Bọ́lá Ìgè tiẹ̀ jẹyọ pé wọ́n pààyàn, ìtàn tó yẹ ká mọ kúlẹ̀kúlẹ̀ délẹ̀ ni.
Ó dáa. Ibà Gani Adams ó sọ̀rọ̀ yẹn lásìkò yìí, àwọn èèyàn ní sásìkò tó yẹ kí Gani Adams wọ́n ṣẹ̀ máa sọ wípé Sunday Igboho ló pa Gani Bọ́lá Ìgè lélẹ́yìí, pé kí ló dé tí ò sọ láti àwọn ọdún àtẹ̀yìnwá, tó bá jẹ́ lóòótọ́ ọmọ Yorùbá tòótọ́ ló jẹ́, kí lẹ rí sí yẹn?
Ṣé rí kí Ọlọ́run kó pa gbà wá, Ọlọ́run dẹ̀ fi ojú aṣebi hàn. Ṣé rí èmi personally, èmi ò mọ story yẹn, ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá ṣe jẹ́, òun náà ni ẹ ti fẹnu kàn táwọn èèyàn sọ yẹn. Normally, torí ìgbà kan wà tó dàgbó fẹ́ tough láàrin Sunday Igboho àti Ibà Gani Adams, especially ní àsìkò gba COVID-19 mọ́ gbogbo ìgbà tí gbogbo ìlú le táwọn èèyàn ń sá kiri yẹn. A discover wípé láàrin Gani Adams àti Sunday Igboho, ó dàbí pé igagbága fẹ́ máa ṣẹlẹ̀. Ó dẹ̀ dàbí wípé bàbá wa ààrẹ ó ń fi ọgbọ́n ṣe kán má lè sọ wípé ìlara dé nígbà yẹn. Ṣùgbọ́n tá a bá rí nígbà yẹn náà, kì í ṣe pé gbogbo ìgbà yẹn náà, gbogbo nǹkan tá a rí tó ń ṣẹlẹ̀, wọ́n pa náà láàrin ara wọn, bóyá àwọn àgbà Yorùbá ló pè wọ́n papọ̀. Mi ò rò wípé àlàáfíà dọ́gba láàrin àwọn méjèèjì. Kí ni mo mí by àlàáfíà ni pé
Pé wọn gbá tara wọn.
Wọ́n gbá tara wọn. So ìgbà yẹn gan, tó bá ṣe pé ó ṣẹlẹ̀ gan, ìgbà yẹn gangan ló yẹ kí, torí ìgbà yẹn tough, ìgbà yẹn gan ló ti sọ pé kí Gani Adams kó sọ̀rọ̀ nípa gbọ́ Sunday Igboho. Lójú tèmi báyìí, bíi pé ó kú, wọ́n kúkú story ni.
Pé Gani Adams kú
Bíi pé ó kúkú story ni, because Sunday Igboho popular gan gẹ́gẹ́ bí akíkanjú. Ó dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ wípé tó bá ṣe pé Sunday Igboho mọ̀ ń pa ẹ̀ tipẹ́tipẹ́ láti máa gbọ́, because kò sí bí èèyàn ṣe rìn kí orí má mì. Sunday Igboho ti so popular débi wípé tó bá mọ̀ nípa ikú Bọ́lá Ìgè, àti máa gbọ́ before now. So mi ò believe ẹ̀.
So n tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni pé bóyá ìjà lára ló ń wáyé láàrin àwọn méjèèjì.
Ìjà ìlara ló wáyé, wọ́n ń ṣe gagbága láàrin ara wọn ni.
Ó dà, ìgbésẹ̀ tí Sunday Igboho wá gbé báyìí tó ní ó tún kọ́kọ́ sọ tẹ́lẹ̀, ó lóun ò lọ ilé ẹjọ́. Nígbà tó yá, ó tún ní à ilé ẹjọ́ yá o, pé Àbí kó pe Gani Adams lẹ́jọ́. Ó ti wá pè lẹ́jọ́ báyìí. Ìgbésẹ̀ yẹn, ṣé ìgbésẹ̀ tó dáa ni àbí lè tó kù díẹ̀ káàtó?
Ẹ ní ìgbésẹ̀ tí Ṣé tí Sunday Igboho gbé?
Ṣé ìgbésẹ̀ tó dáa ni? Eh.
Ah, ìgbésẹ̀ tó dáa ni o. Ìdí tó fi jẹ́ ìgbésẹ̀ tó dáa ni wípé, number one, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín láti ilẹ̀, tí Sunday Igboho bá jẹ́ ibi tó ní akíkanjú tó popular dé, tó bá ṣe pé ó mọ̀ nípa ikú Bọ́lá Ìgè, àti máa mọ̀ ẹni tó popular tó lákíkanjú ni. And àwọn Americans àbí English people generally, either all the Westerners, bóyá Britain or America, wọ́n máa sábà sọ nǹkan kan, wọ́n á ní there is no perfect crime. Kò sí bó ṣe lè gbọ́n tó láyé yìí, kò jẹ́ ọ̀daràn, kò dẹ̀ máa mú jẹ ní gbogbo ìgbà, ayé ó sì máa ká ẹ̀kọ́ ọ̀daràn yẹn. This time around kọ́ ló yẹ ká gbé ọ̀rọ̀ Sunday Igboho àti Bọ́lá Ìgè jáde. So kò sí, irọ́ ni mo kà yẹn sí. Sunday Igboho, mi ò believe pé ó mọ anything pa ikú Bọ́lá Ìgè. Nǹkan kan wà láàárín òun àti bàbá, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Then at the same time, èèyàn máa ń fight fún ọjọ́ ọ̀la èèyàn. Tó bá dákẹ́ báyẹn, tí ò bá gbé bàbá lọ sí court, á máa dàbí pé ó mọ̀ nípa ẹ̀ lóòótọ́. So ó ń tún orúkọ ara ẹ̀ ṣe ni.
Pé ìwọ ọlọ́gbọ́n ni.
Ìwà ọlọ́gbọ́n ni. Nǹkan tí mi ò ṣe, ọmọ ìyá mi gan máa gbé lọ court tó bá dánrú ẹ̀wò. Nǹkan tí mi ṣe, tó bá ní mo ṣe, tó bó ṣe rí nìyẹn sà.
Ọ̀dà ẹ, pẹ̀lú gbogbo orúkèrúdò tó wà ń ṣẹlẹ̀ yìí gan, ìran Yorùbá, ǹjẹ́ àwa lè jàjàbọ́ kúrò nù àwọn èpè tí wọ́n ní àwọn kan wọ́n ti gbé ilẹ̀ Yorùbá sẹ́ sẹ́yìn sẹ́yìn?
Àwọn kan, àwọn wo ló gbé Yorùbá?
Bí àwọn akọni kan, bí àwọn ọba kan, torí tá bá ní ká wo ìtàn
ká máa ní ká máa ka ilẹ̀ akún.
Ilẹ̀ àkún, kì í ṣèyàn kan lásán. Lára wọn ni fún àpẹẹrẹ, wo ti Lísàbí Agbòǹgbò Àkàlà, ẹ wo ti kí náà ń porúkọ ẹ̀ tó oníkálukú, gbogbo alámọ̀ àwọn ìtàn oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tó so mọ́.
Ó lè rí bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n ìwà èèyàn ò dáa. Tí ìwà èèyàn bá dáa, wọn ò ní sọ pé túwà ara ẹ̀ ṣe.
Kò ní sọ pé túwà ara ẹ̀ ṣe.
So kò síbì kan láyé tí ò sí ègún. Ègún wà lórí gbogbo ayé láti ilẹ̀ gan, kò síbi tí ò sí ègún, ṣùgbọ́n ègún ṣe é fọ́ pẹ̀lú àyípadà. Àwa gangan ni ká wo ẹ̀mí ojú kòkòrò àti olè tó wà lára Yorùbá, ìyẹn ni ká mú kúrò náà.
Ẹ̀mí ojú kòkòrò àti
àti olè, ká má ètí lẹ́mìí wàhálà, ká dẹ̀ sáré ti ẹnìkan sí wàhálà láti fi jẹun, ká ti ara wa sínú wàhálà láti fi jẹun. Like ní kinní kan ṣẹlẹ̀ ní ibì kan gbà tí mo máa ń lọ àdúgbò kan tó ń pè ní Kwari, a máa ń ta draft níbẹ̀, game tó máa ń ta lórí láwọn pákó yẹn. Ẹnìkan wà, ipò ńlá ní Nàìjíríà yìí, sector kan ló wà. Inú wa máa ń dùn gbà mí tó bá dé, àdálẹ̀ fún wa, máa ra nǹkan fún wa, wọ́n máa jẹ, wọ́n máa ra ẹran pepper soup, gbogbo ẹ̀ wọ́n máa dálẹ̀ fún wa. Wọ́n wá ní wá pè mí jọ́kọ̀ ní ẹ̀gbọ́n wọn kàn sọ̀rọ̀ wí àwọn èèyàn ṣe ń dalẹ̀ ara wọn, especially Yorùbá. Ó ní ṣé mo mọ̀ wípé ọ̀gá àwọn pátápátá níbi iṣẹ́ Haúsá ni, ṣùgbọ́n màmá ẹ̀ ọmọ Abẹ́òkúta ni. Ṣé ń gbọ́ báyìí? Ó ló wá fa Yorùbá kan mọ́ra tó jẹ́ ọmọ Abẹ́òkúta pé, "Ah, ọmọ ìyá mi lélẹ̀," ṣùgbọ́n àwọn Haúsá ò mọ̀ wípé màmá ọ̀gá pátápátá Yorùbá ni, ṣùgbọ́n bàbá yìí láwùsá. Ibi iṣẹ́ yẹn, mo forúkọ bò láti fi tó àwọn èèyàn máa mọ̀. Wọ́n wá fẹ́ ṣe promotion torí pé ó mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ìyá, ó tún wá fẹ́ sí ipò tí wọ́n gan ò tí ì dé. Ṣé ẹ mọ̀ wípé ẹ tó mú gẹ́gẹ́ bí ọmọ ìyá tó jẹ́ ọmọ Abẹ́òkúta wa yìí, òun ló tún wá sọ pé ẹ má promote ẹni tó jẹ́ ọmọ Yorùbá. Ó lóun wá ní ìgbà wo lòun ò ní padà sí ilẹ̀ bàbá àwọn Haúsá báyìí? Àwọn tóun tó fà mọ́ra, tóun léèyàn ni wọ́n ló tún ṣe báyìí. Ó ní kí lẹ́ni yìí ṣe fún ẹ? Ó ló máa ń takọ, ó ṣe kinní kan fún òun, kò ní ìdí kan fún ní promotion. Ó ní gbogbo yín tẹ́ ẹjọ́ ọmọ ìyá ọmọ Yorùbá lòun fẹ́ fún ní promotion. Ó ní bó ṣe ní kó get out fún wájú ọ́fíìsì òun. Ó ní nǹkan tó òun lè fi gbé Ọ̀rọ̀ èdè panel nǹkan kan àbí kò sàkẹ́ náà ni pé torí pé òun tún ro ti ẹ̀jẹ̀ ìyá yìí. Ó ní tó bá pé àwọn tó jẹ́ ọmọ bàbá òun Haúsá ni láyé tó wọ́n ní gbogbo wa náà nìkan máa promote lọ. Ó lóun kàn rí pé ó dùn mọ́ òun pé òun like Yorùbá, ìlú ìyá òun, pé torí pé òun ti gbé ilẹ̀ Yorùbá rí, ó lóun rí bọ́n ṣe take care. Haúsá bá dẹ̀ ti bímọ ọkùnrin, ìgbà tó bá di pé bá fẹ́ jà náà ń gbèjà ara wọn, bá ti wọ́n máa ń bí wọn júra wọn lẹ́ni ìjà ara wọn tó máa ń gbè ní pé tó bá rẹ́ lòmíì ìtẹ̀ ìsara wọn ó tán, ìdí pé wọ́n fẹ́ràn ara wọn tó bẹ́ẹ̀. Bọ̀ tó wá rí i pé wọ́n fi love Yorùbá hàn òun, ó ní Yorùbá gan ló tún wá ṣe inú níbí ní Yorùbá. Nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn sà.
Dà ìyẹn gbọ́ tìtà ó jókòó.
So nǹkan tó fa problem Yorùbá ara ẹ̀ nìyẹn sà. So àwa ló máa túwà ara wa ṣe, kò síbi tí ò ṣègùn ọ̀nà. Ẹni tó kọ́kọ́ gégùn ní Bíbélì lọ́lọ́run, ó gégùn fún ejò, ó gégùn fún Ádámù, ó gégùn fún Éfà. Ẹ̀hẹ́n, so tá a bá ń gbòòrò tí ègún kan, àní gbégbèsè mọ́. So kò sẹ́ni tí ò ní ègún kan lórí, ìwọ ni wàá gbégbèsè àtúnṣe.
Ó dáa, gbogbo rògbòdìyàn tó ń lọ nílẹ̀ yìí, bàbá ní àwò, mo ti kúrò lórí ọ̀rọ̀ ti Sunday Igboho àti Gani Adams o. Bẹ́ẹ̀ bá wò ó nílẹ̀ yìí lásìkò táwa yìí, àwọn ọ̀dọ́ kan ti bẹ̀rẹ̀ sí sọ pé àwọn náà fẹ́ ṣe bíi ti Bobrisky. Bobrisky, àwọn bóyá bọ̀dá Bobrisky tàbí àǹtí Bobrisky la máa pè, bóyá Mr or Mrs lálò fún. Ṣùgbọ́n ní kúkúrú, lẹ́yìn ìgbà tí Ẹniọlá Àjàó tó pè síbi show ẹ̀ kan tí wọ́n ti fún Bobrisky ní obìnrin tó múra dáadáa jùlọ, tó ṣe dáadáa jùlọ, àmì ẹ̀yẹ ń bẹ. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wàhálà arúgbó tẹ́ bá ń gbọ́ ó rúgbó, ó rúgbó bọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Lórí eléyìí, lójú Ọlọ́run gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, irú ìwà bẹ́ẹ̀, ṣé ìwà tó ní ìtẹ́wọ́gbà ni?
Ṣé ẹ rí ẹni tó ń pè ní Bobrisky yẹn? Ó ní àkójá òfin Nàìjíríà àti Yorùbá lọ́wọ́. Pé èdè wo ni mo tún sọ yìí?
Ìyẹn ó deep.
O ò lè wọnú ilé kan láì má ní kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ tán fi ń jẹun ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, kọ́kọ́rọ́ ẹ̀kan ni. Nǹkan ọmọkùnrin yìí sì wà ń bẹ̀, ó ń tàn yín jẹ ni.
Ẹ pé wọ́n tí ì ṣe àwọn iṣẹ́ abẹ tán sọ pé wọ́n ń ṣe fún
Ẹnìkan sọ ń bì kan tá a wà, ó ní Bobrisky sọ fún òun pé òun á jẹun jìnnà kóun tó yí padà sí ọkùnrin, kóun tó má wọ̀ṣọ mọ́. Ó lóun ó nítorí pé Nàìjíríà lóun tàn jẹ.
Ẹ gbogbo gbàyẹ yẹn, gbogbo ráúráú tó kó gbàyà.
Ẹ ṣé wọn ṣé ẹ lè fi òròǹbó sínú kọ́sẹ̀tì kẹ́?
Rárá, owó ń ṣò ó tó bá ń.
Owó náà fi ń ṣe gbogbo ẹ̀, ó lè ní kinní kan tó decorate tó dàbí flesh ló kàn máa gbé páálí kan sínú ẹ̀.
But medically, ó sọ wípé medically pé wọ́n lè, òun lè prove fún àwọn èèyàn pé obìnrin lòun. Ìyẹn
Ọjọ́ wo ló ti wá proof ẹ̀ rí? Ṣé bó sọ ni?
Ṣùgbọ́n ṣe pé àwọn òyìnbó kò sára tí ò sí lọ́wọ́ wọn, ṣé wàá gbà pé bóyá kò lọ ṣe surgery, kò lọ ṣe àwọn iṣẹ́ abẹ láti sọ̀rọ̀?
Níbo ló ti ṣe? Hospital wo ló ti ṣe? Kọ́kọ́ ọjọ́ wo ló ṣe? Date wo ló ṣe? Ọmọ Yorùbá ni, kọ́kọ́rọ́ Yorùbá wà lọ́wọ́ ẹ̀, irọ́ ló ń pa.
Pẹ́yìn ò gbà pé.
Èmi ò sọ pé mo ríran o, mi ò ríran rárá. Mo ń sọ fún yín pé Nàìjíríà là ń sọ wa ní ẹni tó lóun mọ̀ ọ́n, bóyá irọ́ wà lẹ́ni yẹn pa o. Ó ní agbárí ló ń lò tó gbogbo yẹn. Ok, kí ló dé tí yóò change orúkọ rẹ̀ sí Miss Risky? Wo ní Bob Risky? Ṣe bí ọkùnrin ló ń jẹ́ Bob? Báwo ló ṣe máa jẹ́ Bob Risky tí ò jẹ́ Mrs Risky àbí Miss Risky? Ó ti ní, mo ní ó ti ní òfin àkójá Nàìjíríà. Irọ́ ló ń jẹ́ òfin àkójá Nàìjíríà.
Irọ́ ló ń dé bẹ́ẹ̀.
Ah, ṣé bí ìlú ilẹ̀ nìkan ti ń kówó jẹ, ó dẹ̀ lọ fi EFCC gbé ẹlòmíì tí ò kówó jẹ kó kówó jẹ. Ṣé bí ìlú yìí náà ni? So ó ti mọ òjé Nàìjíríà. Ṣé bọ́mọ kan ló kọrin nígbà kan ní gbogbo wa ní yahoo, gbogbo wa ní yahoo? Ó ní president yahoo, ọmọ ìjọ yahoo, pastor yahoo. So ní Nàìjíríà wa yìí, wàá jẹ́ kí number 6 ẹ pé gan lẹ̀ wá down to earth, wàá jẹ́ kó rí ẹ pé gan. Àwa gan tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ wá gbé fún ìwà mímọ́, ìwà Ọlọ́run, àwa gan ò dúró lásán torí pé àwa gan ti wà nú ayé tẹ́lẹ̀ ká tó Ọlọ́run tó pè wọ́n ní má sọ fáwọn tá
Ẹ̀dùn lásán bíi báwo?
A dúró lásán because a sọ pé torí pé we are men of God ká má máa fúnra. Kì í ṣe dúró lásán, mi ìṣòògùn mi ìṣòlóògùn Ọlọ́run ní jẹ́ mi tiẹ̀ sí rí, kò tiẹ̀ jẹ́ fún mi rí. But nǹkan tí mo sọ ni pé àdúró lásán ni wípé I'm a man of God, I'm gentle, and you are gentle and you are not settled. Ìyẹn kọ́, I'm gentle. Wọ́n dẹ̀ ń mú ẹ lọ bí ọ̀dẹ̀ lọ títí débi pé wọ́n tọwọ́ ìbọn náà ọ̀run àpáàdì báyìí. Ọ̀dẹ̀ gentle, gentility kọ́. Báwo ló ṣe gentle gentle débi pé èèyàn ní kó lanu kó yàgbẹ́ sí torí pé mo gentle, ọ̀dẹ̀ mo fẹ́ jẹ̀gbẹ́ ẹ̀? Gentle kọ́ yẹn, stupidity ni.
So gentility is not stupidity. So o lè fi irọ́ kan kó fi o kàn déédéé wá irọ́ kan kó fẹ́ fi jẹ mí, èmi kọ́ ni wàá fi jẹ.
Kódà ẹ ní báyìí, Bobrisky, wọ́n ti gbé e nípa kàyáká àjọ EFCC, wọ́n ní.
Ṣé wọ́n ti gbé báyìí?
Bẹ́ẹ̀ ni, wọ́n ló ń ṣòwò náírà báṣubàṣu, ó ní wọ́n gbé fún. Kì í ṣe torí pé bóyá ó yí ara padà o. Wọ́n ní torí pé ó ń ṣòwò náírà báṣubàṣu, ó ń jẹ́jọ́ lórí ẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n kò lọ́ fún mi lọ. Lórí eléyìí ṣètò wọn, àwọn kan ní Bobrisky ọkọ̀ tìràn mọ́ ni fáwọn àjọ EFCC wípé kọ́kú sọ pé wọ́n fẹ́ gbé e lórí nǹkan míì, pé èwo làbùrọ̀ sọ pé wọ́n fẹ́ wọ́n gbé nítorí owó, ṣé òun nìkan ló kọ́kọ́ máa máa náwó bẹ́ẹ̀ ṣe báyìí? Mọyì àwọn olóṣèlú tó náwó bẹ́ẹ̀ lójú agbo. Ẹ gbọ́, kí lẹ rí sí yẹn?
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Nàìjíríà, ẹni tó bá ti mọ̀ pé kò pé ẹni wàá gbé.
Ẹni tó bá ti.
Ẹni tó bá mọ̀ pé kò pé ẹ, ìwà àtẹkọ náà lẹ́jọ́ ń wo, wàá wá sọ pé òun ló hùwà yẹn ló fi gbé, and legally wọ́n ní òun ní right àti gbé lóòótọ́. Ẹ tí ì rírí Nàìjíríà yìí, èèyàn gbé èèyàn lọ sí police station pé ó fraud òun. Ẹni tó fraud èèyàn dẹ̀ fún police ní 50,000, "Help me to lock him up." Ẹ tí ì rírí. Ẹni tí, ah, kí ló dé tẹ́ fi tì í mọ́lé? Wọ́n ní, Why are we not going to lock you up? Why do you carry this man without evidence?" Wọ́n kàn yí mọ́ lórí, ó ti gbowó, ó ti ní kó tì mọ́lé padà, wọ́n wá tì mọ́lé in place.
Ọ̀rọ̀ dàbí panuda panuda lárọ́ kọ́, panuda panuda láràdá.
So Nàìjíríà wa yìí, tá a bá fẹ́ kí Nàìjíríà settle sà, grassroots discipline, grassroots discipline ò dẹ̀ lè ṣẹlẹ̀. That is ìkóra ẹni ní ìjánu, ìbáwí láti ìpìlẹ̀. Ìbáwí láti ìpìlẹ̀ ò lè wá tá a bá wú gbòǹgbò ìkà tó wà ńlẹ̀. Ìbáwí láti ilẹ̀ kò lè wá sà tá a bá wú gbòǹgbò ìkà tó wà ńlẹ̀. Gbòǹgbò ìkà tó wà ńlẹ̀ náà ni àwọn wo ló ń lù wá?
Àwọn olórùlù wa.
Is it not the same set of people? Mo ti sọ̀rọ̀ many times tó yẹ pé thank God wọ́n ti interview mi pé wọ́n ní wọ́n máa gbé mi, àwọn kan máa gbé mi, àwọn kan sọ pé wọ́n máa gbé mi. Wọ́n tó bá gbé mi, kán gbé mi náà. Ṣé mo sọ ju ẹnu mi lọ ni? Àbí ṣé wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe ni? Wọ́n bá ṣe nǹkan tó yẹ kán ṣe ní Nàìjíríà, ṣé mi tí à ní gbọ́ ni sà? A máa rí náà. A rí náà. Gbé mi for what?
Sọ́nà àbáyọ kankan tiẹ̀ wà fún pẹ̀lú gbogbo ohun tó ń wáyé lárú àwùjọ wa lásìkò yìí?
Ọ̀nà àbáyọ tó wà náà ni wípé láti ilẹ̀, èmi personally, kì í ṣe pé bóyá mo dìbò fún ààrẹ wa o, tó ti ń sìn, ṣùgbọ́n akíkanjú ẹ̀ ló jẹ́ ń like ẹ̀. Kéèyàn ní faith pé èmi ló kàn, ó dẹ̀ kàn. Faith tó fi ní pé èmi ló kàn yẹn náà ni pé èmi tó kàn yẹn náà ni máa túnṣe, ṣùgbọ́n àrà túnṣe náà. Ebi pa àwọn èèyàn nígboro náà.
Àwọn kan A ṣe interview fún wòlíì kan, wọ́n dẹ̀ sọ pé báàtún ṣe ń bọ̀ o, pé kán fún Tinubu ní kọ́lọ́n fi àwọn pé kán fún Tinubu lọ́dún díẹ̀ sí. Ẹ gbọ́.
Ṣé n bá yín sòtọ̀rọ̀? Mo perceive pé àtúnṣe lè ṣe, ó lè wà, ṣùgbọ́n èmi ò àfihàn mi pé ọdún báyìí náà máa ṣe. Ṣé bọ́n náà ń bá mi sọ̀rọ̀? Mo sọ fún yín the other time, when you are asking for about prophecy, nǹkan méjì náà fi ń mọ̀yàn as a prophet. Ò ń gbóhùn Ọlọ́run, ó dẹ̀ ń ríran. So bọ̀ Bíbélì wa sọ pé ègbé ni fún ẹni tí kò rí tó lóun rí, ègbé ni fún ẹni tí ò gbọ́ tó lóun gbọ́. Èmi ò gbọ́, èmi ò rí.
Pé ẹ̀yin ò gbọ́, ẹ̀yin ò rí.
Èmi ò gbọ́, èmi ò rí.
Ẹ̀ dẹ̀ lè form kan.
Mi ò dẹ̀ lè form nǹkan, ṣùgbọ́n mo believe pé Tinubu lè ṣe. I have the belief, mind mi sọ pé gbogbo lè ṣe, ṣùgbọ́n ṣé ó máa ṣe ṣá? So bó ṣe rí nìyẹn sà.
Tọ́, ó dáa. Pẹ̀lú gbogbo àwọn àlàyé yìí, màá fẹ́ kẹ́ fún àwọn èèyàn lámọ̀ràn ní ṣókí ká tó máa ṣe lọ lórí ètò ní dédé àsìkò yìí.
So gbogbo wa pátápátá, Ọlọ́run ni mo fi bẹ̀ wá. Tá a bá ti bímọ sáyé, gbogbo àwọn ọmọ tá a bí, torí generation yìí ti lọ pẹ̀lú yahoo, generation yìí ti lọ pẹ̀lú ìwà ìkà, generation yìí ti lọ pẹ̀lú corruption. Àwọn ọmọ tá a bá bí sìn láti inú oyún, ká ti máa sọ àsọtẹ́lẹ̀ pé wàá wà lára àwọn tó máa tún Nàìjíríà ṣe, olóríire ni ẹ. Ṣùgbọ́n àwa tó kù tó, ọjọ́ ìdájọ́ ló kù.
Tọ́, ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Èmi náà ni Daniel Adeniyi Ayọ̀ọ́lá, Apostle, General Overseer Church, The Trust of Christ and Miracles Church, tó wà ní H Court Street, Adigbe, Abẹ́òkúta ní Nàìjíríà.
Tọ́, ẹ yá, Ẹ tẹ̀síwájú.
Ok.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun ní 08031114450, 08031114450. Then on the Facebook, Ayọ̀ọ́lá Adéníyì TCMC, and on TikTok, Apostle Adéníyì 20_22, and on his Instagram, Daniel Adeniyi. Then tẹ́ ẹ̀ bá dẹ̀ rí mi dáadáa ní Daniel Adeniyi, torí Daniel Adeniyi tó wà pọ̀, ẹ lè Google search Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú Daniel Adeniyi, ẹ máa rí mi, ó máa gbé jáde.
Tọ́ èmi tí ń tòótọ́ kò ní jù báyìí fún dédé àsìkò yìí. Ẹ máa share fídíò yìí fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé wípé lórí comedy wa, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy, ó ṣe pàtàkì kẹ́ ẹ wo bẹ̀. Tẹ́ bá wo bẹ̀, ẹ máa rí oríṣiríṣi àwọn nǹkan tó ń pani lẹ́rìn-ín, tó sì jẹ́ wípé ó fi ń jẹ́ fún ìgbélárugẹ èdè àti àṣà wa ńlẹ̀ Yorùbá. Kò wá mọ sí yẹn nìkan, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé iléeṣẹ́ kan wà tó ń pè ní Al Isnad Home and Properties. Wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀, ilé níṣẹ́ wọn gẹ́gẹ́ bí real estate. Gbogbo owó ṣe ń lọ àti polongo ọjà yẹn, gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀mọ́ wò lórí ìkànnì wa. Tèmi tí ń tòótọ́, ẹ máa share fáwọn ẹlòmíì lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon